Friendship òun lẹ pé title project yìí, àbí?
Bẹ́ẹ̀ni ma.
Ẹ gbà mí.
What funny?
Mi ò mọ̀ pé o kò fojú jẹkù ní o lè fi pẹ́rọ jẹ. Ọmọ 200 level ṣì wà lé. Èmi lérò pé secondary school nìkan lèèyàn ti lè bọ́ ọmọ tó ṣì wà lé ní. Ah, ó lágbára o, babe. I'm the happiest human being on earth.
Really?
Yeah. Torí pé mi ò ever mọ̀ nílé ayé mi pé èmi náà lè break record. Èmi náà lè di flower obìnrin. Ah, ọmọ, inú mi dùn. I'm so happy. For this reason, I promise to be yours forever.
Ọkọ mi, jọ̀wọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tó tún fẹ́ ṣe fún mi ní gbogbo ayé yìí tó ti ṣe fún mi already? Ó mú mi láti inú gọ́tà, ó wẹ̀ mí, ó sọ mí déèyàn, ó jẹ́ kémi náà máa yangàn láàárín àwọn ọ̀rẹ́ mi, láàárín fámìlì mi. Jọ̀ọ́, ìfẹ́ mi, kí ni nǹkan tí mo tún wá ń fẹ́?
Ó mọ̀ nǹkan tí èmi fẹ́. Mo fẹ́ kí a farabalẹ̀ ká wá wo nǹkan tí future máa ní fún wa.
Future máa ní nǹkan tó dáa fún wa.
I love you.
I love you more. Oh, you change.
Kí ni mo ti sáré ṣe sí?
Ọmọ náà. Ṣáàjì.
Tiwa.
Yes.
But èmi bèrè pé ẹ kò ti kúrò lórí gbogbo ilé tó ń ṣe tó ṣe ń go through pains. Kí ló ṣe? Ṣó kọjá pé wọ́n disvirgin ẹ̀ àbí kíni? Ah, èmi náà ṣeré ẹ̀rí náà. Mi ò tiẹ̀ lè rántí ìgbà tán ti já tèmi gan. Ló dẹ̀ sọ́ di bàbàrà bíi pé kíní.
O lè understand.
Kíni?
As in, ara ń kan mí, kí ni ẹ̀ ń dùn mí. Kò kí ṣe nǹkan tó funny náà, wọ́n ẹ̀tẹ̀ ṣe ń rẹ́rìn-ín.
Ìwọ gbọ́dọ̀ ló ń fọ́ ní.
Look at you.
Èrè ọ̀gbọ́n.
Kí ni nǹkan tó fọ́ ní pẹ̀lẹ́? Ó dẹ̀ ṣe bí ìgbà tó jẹ́ pé kíní ò dẹ̀ sọ́ di bàbàrà.
Ó dùn mí, ó kan mí, ara ń kan mí gan-an, Ọlọ́run.
Ẹ bí a sọ pé kò ṣe mí bẹ́ẹ̀ nígbà tèmi, ara burúkú ò kan mi bó ṣe ń kan ẹ́ yìí. Ah, kí ni? Ó dẹ̀ ń ṣe, ah, má jẹ́ kan bá ẹ gbọ́, ó disvirgin, ó dẹ̀ sọ́ di bàbàrà, ó ṣe dóbìnrin ni.
Á dẹ̀ máa ṣe bíi big girl inú ọgbà àti òtí ẹ̀ lé rárá. Wọ́n bí tó bá sọ pé èèyàn ṣe ń dobìnrin, ó ṣe ń dobìnrin sóbìnrin ní ẹ tẹ́lẹ̀ ni. Wọ́n tó jẹ́ pé ṣe lára ẹ lè kókó kó sùn ló wá jẹ́ kìíní ó ṣe ń dobìnrin ní jàre.
Wo ó ṣe mọ nǹkan tó ń pè ní obìnrin. Mo lè mú ẹ lọ anywhere, just follow me. Mo lè gbé ẹ fẹ́ nítorí tó á wù mí.
Ẹ serious.
Ó ń ṣòbìnrin tẹ́lẹ̀ kékeré kó kàn bá ẹ ṣe.
Ẹ ti yàmà, ẹ ti yàmà, ẹ kóra yín sàn jàre.
Ó ń sóbìnrin tẹ́lẹ̀. Ọkùnrin ní ẹ̀ ó ṣe ń dobìnrin ni ẹ ló wá kọ́ ìdí gbogbogbò.
Ọlẹ nǹkan mi.
Kí ni? Ó dẹ̀ wá sọ di bàbá ló sọ di nǹkan ńlá.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìdí ẹ̀yìn máa wà ní. Mo máa ń ṣèyàn náà nìyẹn náà kàn bá ẹ ṣeré ni. Bó tí o dẹ̀ ń ṣe bí ìpè bébì ni.
Ìgbà tó bá tiẹ̀ fi máa tó 3 or 4 days nísìnyí, so wàá gẹ̀ẹ́ta rẹ̀ pẹ̀lẹ́.
At 40 ló fẹ́ já tiẹ̀ yìí, kí ló.
Ah, ìgbà tó wọ́n fún pé kí ni ẹ máa ń dùn yàn, àmọ́ ó máa ń dùn yàn gan-an, Ọlọ́run.
Á dẹ̀ máa ṣe bí.
Lọ ó dùn ó dùn mọ́ ẹ.
Kò dùn mọ́ mi.
Á dẹ̀ máa ṣe bí big girl ní school, ọ̀ní mọ̀ pé rọ̀ ni.
Ah, ó ga ò very fun ní ìtẹ́ ẹ̀gbọ́n rí. Ó dẹ̀ ń ṣojú pé
Ó ga o.
No, seriously, ẹ má wojú.
ah, ìgbọ́dọ̀ wọ̀.
Okay o, àwo.
Hello, Ayọ̀mí. Níbo nìyẹn? Ayọ̀mí. It's a surprise.
Ọmọ
Ẹ kú jókòó.
Yes, ma.
Tiwa bèbí ọmọ tó sọ.
Yes, ma. Ẹ má bínú kékeré ma.
Irọ́ ni o.
Yes, ma.
Tiwa. Irọ́ ni o. Èmi nìkan tán. Nice wedge. Látọdún tó ti ń promise, tó ti ń promise. Ọ̀sẹ̀ kí ni máa wẹ̀ lẹ́nìí? Irọ́ ni o. Èmi nìkan tán. Eléyìí bẹ́ẹ̀ là ní òsì nǹkan. Ìwọ ló sọ size mi fún.
Bẹ́ẹ̀ ni mà, ṣé bàjẹ́ lọ rà á ni.
Tèmi rí pé size mi lélẹ̀ 40 ni. Size 40 ni. Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó wà pa gan. Ìlọ́ọ̀nì tọ́wọ́ rẹ o. Ẹ mọ̀ lọ ẹ mọ̀ bọ̀ rí.
Àmín. Àmín.
Àyùn lọ àyùn bàbá ẹ lọ́wọ́ yẹn nu o.
Àmín.
Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín o. Ìmọ̀ràn ni o. Inú mi ó sì dùn bẹ́ẹ̀ bá lè gbà. Ọ̀rẹ́ ọ̀gbẹ́ta o. Èjì lọ̀rẹ́ mọ bẹ́ẹ̀ tí ń wo òun o. Èjì lọ̀rẹ́ mọ o. Sẹ́yìn láti yín sẹ́yìn gbọ́. Torí bẹ́ẹ̀ tí ń ṣe inú mi ń dùn sí o. Tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ ẹ̀ yára yín tí ò sì síkú sínú kankan láàrin yín jọ tí mo ti jọmọ yín. Bẹ́ẹ̀ tí wàá ṣe ni kẹ́ ẹ máa ṣe o. Ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí wàhálà o. Ẹ mọ́ gbọ́ ọ̀rẹ́ kẹta o. Kóńgò ráìsì márùn kẹ́gì òróró kékeré ní wọ́n gbé lọ fẹ́nìkan fọdún eégún tí wọ́n fi dalé rẹ̀ rú o. Ibẹ̀ ni títí sunkún dì sí o. Tí wọ́n bá yí ìdí dáàrin yín tẹ́ dé tẹ́wọ́ gbà wọ́n báyìí. Ọ bí boyfriend yín bá sùn lọ́wọ́ oògùn o. Tó èso ò ní wọlé tọ̀ yín o. Ẹ mọ̀ rí ṣe o. Sẹ́ẹ̀sì rí ahọ́n àtẹnutẹ́ wo wọ́n máa ń jà o. Ṣùgbọ́n bí eyín bá ti lóǹgà hàn jẹ pẹ́rẹ́ báyìí, ojú ẹsẹ̀ náà wọ́n tún parí rẹ̀. N ò wá làgàtà kankan tí ọ̀bọ̀n parí rẹ̀. Ẹ má rojọ́ yín fẹ́ni kankan pé wọ́n fẹ́ bá yín yanjú ọ̀rọ̀ yín o. Ẹ má jẹun pé wọ́n fẹ́ bá yín sẹ́tù ilé yín àbí ẹ̀yin àtẹ̀yìn ẹnìkan o. Nígbà tẹ̀yìn àtàwọn ọ̀bà já ìgbà ńlá máa dùn tá a bá fi sẹ́nu o. Ìgbà ńlá máa dùn tá a bá fi sẹ́nu o. Èṣù lọ̀rẹ́ kẹta o. Bí wọ́n bá yí fùrọ̀ ọ̀rọ̀ tí wọ́n bá yí dé báyìí, èṣù ni wọ́n o. Wọ́n dà lérú ni o. Tó Ọlọ́run ọkọ̀ yín mọ̀ sí. Ẹ ní ṣìṣe, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Ẹ ǹlẹ́ náà.
A máa rí yín bá.
Sista mi, ẹ̀yin pẹ̀lú àwọn Yorùbá yìí ṣá, ẹ ṣá máa jù gbàǹdùgbàǹdù náà ni.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Nǹkan tí mo sì máa ń gbádùn yín nìyẹn.
Ní a bá ní kí lédè tójú àgbà fèjì, ìrírí ni o.
Dad,
How are you?
yes, sir. Ẹ pè mí, sir.
Yeah. Fẹ́mi.
Sir.
Sórí àwọn Yorùbá ní tọ́sàn kan ò bá pọ́n, èèyàn kan kì í kà.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá tí tó àsìkò ọ̀rọ̀, kò yẹ kéèyàn bẹ̀rẹ̀ sí ní sọ. But mo believe pé it's high time tó yẹ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ nítorí pé ààyè ọ̀rọ̀ ti tó. Tó bá wò mí dáadáa, wàá rí pé mi ò kéré sí i. Mo ti ń dàgbà. And thank God, you are about to graduate. And lẹ́yìn graduation ẹ, ìwọ náà máa di ọkùnrin. Ó máa wọnú ayé lọ. So mo wá believe pé ó ti tásìkò tó yẹ kí n máa fi àwọn iṣẹ́ mi wọ̀n ẹ́. But very soon I'm going to retire from that work. And tó bá ti ṣe tán, mo fẹ́ kó máa wá sí ibi iṣẹ́ ọ̀dọ̀ mi. Màá lè máa kọ́ ẹ bá ṣe ń rà, bá ṣe ń tà, ẹni tó ń tà fún wa, ibi tá a ti ń rà, àwọn ìlú tá à ń lọ. So that ibi tẹ́mi bá filẹ̀ sí, wàá lè continue. Nítorí ẹ̀ ní ṣe pè ẹ́ wá sókè. So kó lè máa prepare mind ẹ towards that.
Thank you, sir. Mo really appreciate gan ni, sir. Lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún mi, sir.
Àmín.
Ọlọ́run á tún wá bá mi fún yín lórí ọ̀fẹ́ láti jẹun ọmọ.
Àmín, àmín.
Torí ẹni tọ́lọ́run bá fún ni. I really appreciate, sir. I will do just that, sir.
Is that a promise?
It's a promise, sir. Tẹ́ bá lọ sọ pé yá lọ́la, mo ṣetán, sir.
Ah, no, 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 no. Tó bá ti ṣe tán finally, Mo kàn jẹ́ kó mọ eléyìí ní so that wàá lè máa prepare mind ẹ̀ towards that.
Sir, thanks, Dad. You the best dad in the whole world.
That's my boy.
Thank you, sir.
Okay.
Yes, sir. Ẹ wá sálẹ̀, sir.
Okay, that's all right.
All right, sir. All right, sir.
Bá mi sọ fún Lábímpé.
Okay, sir.
Ẹ pé mo ní kó bá ń ṣe tíì yẹn.
All right, sir.
Ṣó ti gbọ́?
All right, sir.
Okay.
Bacteria respire to obtain
Babe, ilẹ̀ ti ṣú, wá sùn.
energy for other living activity.
Ah, Tiwa. What's wrong? Tiwa ṣì wà okay. Tiwa ṣì wà okay.
Kí ló sọ ọmọ mi?
Mọ́mí, dókítà ní dàbí pé.
Ó dàbí ẹni pé kí ni? Ó ti mọ kúrò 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 mi. Tiwa, Tiwa, ah, kí lè fi ṣe ọmọ mi? Kí lè fi ṣe?
Dókítà.
Sórí ìwọ tó wò fitifiti bí ààfin, àtìgbà tó ti ń tẹ̀lé ọmọ mi, mo ti mọ̀ pé òun ṣèyàn. Fẹ́mi dà?
Fẹ́mi, Fẹ́mi, Fẹ́mi.
Dókítà ní kó lọ rògùn wa.
Ó ti dà. Dókítà ní kó lọ rògùn wa. Oògùn tá ẹ fẹ́ fi yanjú ẹ̀ pátápátá, tá ẹ fẹ́ bá yí ọmọ mi jẹ́, ìrànwọ́ ìyá wèrè ni mo sọ bẹ́ẹ̀. Sórí bàbá Fẹ́mi, owó tó ní mo ti mọ̀ pé àáwádìí ẹ̀, ó ń wẹ́ni tó fẹ́ fìrì ní owó kò lè rọ́mọ tèmi lò. Èrò gbọ́dọ̀ rí ọmọ yìí o, èrò gbọ́dọ̀ rí ọmọ yìí o. Àtiwọ́ tó ń wò mí tó ṣojú pínípíní òṣì yìí, mo ti mọ ìgbà tí wọ́n gan ti sátẹ̀lé. Já lọ, já lọ, ṣó ti rí tí èrà bá rìn, tí èrà bá rìn kẹ́ pé gbogbo yín náà lè lọ sí. Tiwa, Tiwa, ọmọ mi ò sọ̀rọ̀, ọmọ mi ò sọ̀rọ̀. Ó máa wà ókè. Òṣì orí burúkú wo ni fún ẹ? Lọ́mọ ọmọ eléyìí ló máa wà ókè. Ọmọ mi dà?
Ibi bá ẹ ní sùúrù mọ́ mi, bíbá iná wà.
Tó o bá tún sọ pé kí n ní sùúrù, máa bù ẹjọ́. Ọmọ mi dà, ọmọ mi dà, bó lẹ́gbẹ́ sí?
Mọ́mí, ẹ take it easy mà, orí bíbá yìí ni wọ́n wà.
Take what easy? Ó dẹ̀ ní ká take it easy.
Ṣé ọmọ mi jẹ́ bí abẹ́rẹ́? Ó jẹ́ bí abẹ́rẹ́ tí mi ò ní mọ́tò gbé pamọ́.
Ibi báyìí la gbé wọn sí àbí bọ́ ẹ̀dùn àwọn ọ̀rẹ́ wọn kan wá bíbá yìí láìpẹ́ nísìn, bóyá àwọn àbí àwọn
ọ̀rẹ́ ẹ̀ wá bí.
Àwọn ọ̀rẹ́ òun ló wá gbé ń sìn? Ẹ̀ ṣọ́ fẹ́ gan sábẹ́ bẹ́ẹ̀dì ni àbí ti báwo? Ọ̀dẹ̀ wá jáde.
Kò yé mi náà, bíbá yìí la fi wọ́n sí.
Má bá mi sọ̀rọ̀ o, dákẹ́ o, má bá mi sọ̀rọ̀ o. Níbo ló gbọ́ ọmọ mi sí? Ẹ dáná lọ sí bíbẹ̀, ọmọ mi jáde. Ṣó o ní?
Ẹni sọ.
Ó yá, mú mi nìṣó.
Dọ́kítọ̀!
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 Nìṣó.
Dọ́kítọ̀!
Ẹlẹ́dàá mi má jẹ́ ṣòfò ọmọ o.
Kí ló fẹ́ wá sí?
Ọlọ́run o, ọmọ mi o.
Mo rí kinní lórí ọmọ kan lánàá o. Ògúnláwà àti Tósìn. Nígbà tí ìwà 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 o, ó ní Nàìjíríà sú ọ, ọwọ́ àgbàlú òyìnbó lọ́ra lọ. Stella Ọbásanjọ́. Stella Ọbásanjọ́.
Tiwa.
Tiwa, mo ti ń wá ẹ. I've been looking for you.
Stella Ọbásanjọ́.
Tiwa, ní sùúrù. Ìta ni mo fẹ́ pè báyìí, mi ò ní káàdì. Tiwa, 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 má ṣe báyìí. Ta ni mo fẹ́ pè báyìí?
Bó ni gbogbo ẹ̀? Bó gbogbo lára tó lọ? Ìgbà tí Nàìjíríà sú ọ. Wá jẹun, wá jẹun.
Mo ń bọ̀, mo fẹ́ ra káàdì.
Wá jẹun. Mo ti ń lọ.
Ṣé ń gbé kínní ní 2.5 ní àbí gógó?
Ẹ káàsán.
Ẹ rọra o.
Ẹ jọ, mo fẹ́ ra káàdì.
Ah, ẹ ṣé VTU.
Card, normal one.
Ah, ẹ fashion designer àti gbogbo àwọn ike làǹtàn bíbí.
Ṣé mo lè rí káàdì lọ́nà báyìí?
Ẹ rí lẹ́yìn báyìí. Bẹ́ẹ̀ bá sì ra pò náà gbogbo ẹ̀ wà o. Ẹ wẹ̀ yín báyìí. Side by side sí ni o. Ẹ wo, ẹ máa gbé.
Ibi tí mo fi lẹ̀ sí leléyìí, ibi tó jókòó sí ni. Àbí Tiwa! Ibi ló jókòó sí tó ń pariwo Stella Ọbásanjọ́ gbogbo ẹ̀.
But ìwọ náà bá má ti kú ọ̀nbẹ bó ṣe pò wá lórí aago yẹn wàá ti rọra dúró. Ẹ ṣe bó bá mọ ibi tó gbà ń sìn.
Mi ò ní káàdì ni, bí mo dẹ̀ ṣe jáde síbẹ̀ yẹn pé kí n ra káàdì ni mo ṣe pè yín, mo fi pé mo ṣe máa bá ń bí ibi ni mo fi lẹ̀ sí tó tiẹ̀ ń pariwo Stella Ọbásanjọ́, mi ò mọ̀ pé ó máa kúrò ń bẹ́ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìrìn àwọn tó bá ti ní gángangan bẹ́ẹ̀ yẹn kò ṣe predict, so ẹ sì jẹ́ ká try díẹ̀ sí ká ṣì wá àbí.
Tiwa! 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 Tiwa!
Tiwa! Ó yẹ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká wá díẹ̀ sí. Ẹ bọ̀ lọ́nà bọ̀.
Bàbá ní kàtí orí rẹ̀ ṣe tó kẹ́. Bàbá ní kàtí orí rẹ̀ ṣe tó.
Tiwa, ewé ló ń ná ikú ìṣòwò. Ṣé o fowó ni? Jẹ́ kí n fún ẹ lówó. Owó lélẹ̀.
Bàbá nígbà tí mo rí ibẹ̀ ṣe tó, mo wá sọ ọ̀kẹ́ ọ̀kẹ́ ló yẹ.
Mo tún ṣì máa fún ẹ lówó sí i, ṣùgbọ́n jẹ́ ká máa lọlé.
Yahoo yahoo. Bọ̀dà yahoo. Yahoo ò pè yín mọ́ àbí? Ẹ wá fẹ́ sọ di yahoo plus. Ẹ fẹ́ fọmọ ọlọ́mọ ṣògùn owó. Ẹ fẹ́ gbé lọ sílé babaláwo àbí? Babaláwo yín ti ní kẹ́ gbé wá àbí? Ẹ wò lónìí ilẹ̀ máa mọ nǹkan tẹ́ ẹ ṣe tí ilé fi jóná.
Wo má tiẹ̀ bọ́dá, ará àdúgbò la máa pè sí wọn. Ará àdúgbò! Ará àdúgbò ló pè. Ará àdúgbò gbọ́wọ́ ni ọ̀tá ló wà lé.
Ará àdúgbò ló pè, she's my girlfriend.
With your girlfriend.
Ará àdúgbò!
Ọ̀dà tó wẹ̀rì ní.
Yahoo!
Ọ̀dà tó wẹ̀rì ní. Táwa lé.
Ọlọ́run ẹlẹ́dàá.
Táwa lé.
Hey, sister, sister, sister.
Wọ́n wá okay jàre.
Ṣé lecturer yẹn wà ní?
Ọ̀ wọ́n wà ní class, wọ́n lecture lọ́wọ́.
Oh my God, mo ti pẹ́ nìyẹn o.
Wọ́n náà wo time tó ń bọ̀ náà.
Ibo ló wá ń lọ?
Ìwọ má worry ní tẹ́ mo fẹ́ sáré débì kan ni.
Ibo ló fẹ́ lọ tó important ju lecture lọ?
Wo Wọ́n máa wò ó ń tẹ̀, mò ń padà bọ̀, mò ń padà bọ̀, mò ń padà bọ̀.
Òun padà bọ̀. Anyhow ṣá.
Fẹ́mi, lóòótọ́ inú mi ò dùn sí nǹkan tó ṣe tiwa, and I'm very sure pé inú tiẹ̀ náà ò dùn sí. But Fẹ́mi, life goes on. Lóòótọ́ mi ò tí ì fi ẹnu ara mi sọ fún ẹ bí mo ṣe nífẹ̀ẹ́. Bó yẹ kí ìwọ náà ti mọ̀ nínú bí mo ṣe máa ń ṣe sí ẹ, gbogbo ìwà sí mi. Eh? Fẹ́mi, take a good look at me. Eh? Èmi náà ò bàjẹ́ náà. Ó dẹ̀ mọ́ pọ̀ mọ́ dáadáa ni mí. Ibi tó bá fi mí sí ni máa ń dúró sí. Jẹ́jẹ́ tèmi ni mo ṣe máa ń lọ. Mi ò ń fa wàhálà, mi ò ń báyàn jà. Ìwọ náà mọ̀. Ìfẹ́ ẹ nìkan ni mo need. Eh? Fẹ́mi, ó dẹ̀ fẹ́ mi.
Well done. So, ibi báyìí ni wọ́n ń bọ̀ tó sáré kúrò nílé. Ó ga ọ́. Olóṣì, oníranù, aṣẹ́wó. Ó wà lára ẹ̀.
Same to you. Aṣẹ́wó oníranù. Hey babe, back to our previous discussion.
Fẹ́mi, Fẹ́mi, ẹ dúró náà, ṣé wo ni ò tó wo ni àbí wo yẹn ni ò tó wo yẹn? Bẹ́ẹ̀ náà ni mò ń pè ọ́ ń ta, ni mò ń pè ọ́ ń ta, lòún fi mí gún lágídí, lòún bínú bọ̀ mọ́ ni ọgbọ́dọ̀ jẹ́ pé ọ̀rọ̀ ẹni bá ní. Wo pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́ o. Bí ẹ bá sáà máa bí yàn léèyàn, bí ẹ bá bí ọ lémi, ní ṣàgbọ̀sẹ̀ kan lọ ẹ̀. Ká tó wá pé tí bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan. Bíọ́lá bẹ́lẹ̀ tí wọ́n ní nǹkan sanwó wàhẹ́ẹ̀kì ń bẹ́lẹ̀ nìsín tí mo wò pé báyà yọ lọ kọsẹ̀ kìnínní ni. Ọ̀rẹ́ ṣe sọ àmọ́ sọ tí bá bẹ́ẹ̀ ní kò sọ fún mi, èmi náà sì fún ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tí mo bí.
Àjàlá Abẹ́òkúta, I'm sorry. Àjàmbàdàn, mo ò ráàyè tí ń lé ní, please, ẹ fi mí lẹ̀.
Ó ti yé mi. Sọ wá rí bọ́mẹ̀kẹ́ bá ń gún yín eru, àgbàlagbà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ pẹ́. Bí wọ́n bá tiẹ̀ ń bínú, èmi ò gbọ́dọ̀ ṣe láńgbáláńgbá. Àmọ́ tí mo fẹ́ kí wọ́n náà wò, sọ mọ̀ pé ọ̀gá gan wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde, ó yẹ kẹ́ ẹ pàdé gan, ọ̀gá jáde ènìwọ́ wọlé o. Sọ bá rí bọ́n náà ṣe ń bínú àfi bí olúkòso ní ẹ̀ ń jà bí ìjì. Gbogbo sítáàfù ní ẹ pé gbogbo àti ẹ̀ ń tọrọ bínú tí a ti ń tọrọ sí wa. Kódà àwọn ọmọ pé ó tún bá yúnífọ́ọ̀mù lọ́rùn mi. Kí sì lẹ̀ṣẹ̀ wa, ibi torí rẹ̀ náà ni. Wọ́n sì ní bá a bá torí igi gbòdì, ọ yóò sùn náà fún ni ya. Wọ́n lọ jáde ní láti jẹta, àwa mọ̀, à sọ fún wọn. Ṣọ́ọ̀ṣì ẹlẹ́tọ̀ọ́ kí egun ọ̀tọ̀ wá àgbàdo wá ajá sẹ́nu mi lọ́yẹ̀ wọn ti gbọ́ pò sí lé. Tí mo ronú nígbà tá a bá wá jẹ̀bi lọ́dọ̀ rẹ̀, tá a jẹ̀bi lọ́dọ̀ ọ̀gá, ọ̀dọ̀ ta la ti fẹ́ dà? Àdá lọ́dọ̀ oṣù, àdá lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o. Èmi náà sì máa ti ń ṣe ọ. Èmi ní ìṣòpò nù. Èmi ní ìṣòpò nù. Mo mọ̀ pọ́rọ̀ ọ̀rẹ́bìnrin rẹ̀, mo mọ̀ pé ní í ṣe ọ. Kò yí ó le tó bá wọn. Ọ̀rọ̀ fẹ́ yé mi sí dáadáa. Nígbà èmi bọ́sẹ̀ fi ń tẹ̀léra wa kì. Àìmọye tí wọ́n mọ̀ kẹnu bọ́nu kí báyìí, tí wọ́n mọ̀ kẹnu bọ́lẹ̀, wọ́n ti tún dé, wọ́n ti tún kọjá lọ, wọ́n ti tún yà ó, wọ́n ti tún ẹbí ewo bẹ̀ ní. Mo já kẹ̀kẹ́ bọ́ tí n tó kọ sẹ́ni tí yóò ṣe sànmọ́ rírí. Ìfẹ́ òsì lè gbọ́dọ̀ mọ́ kọ̀kọ̀ ṣe báwọn. Ìfẹ́ àkọ́kọ́ bí ṣe kọ́kọ́ ṣe nu. Àmọ́ bó bá ti á ṣe báwọn, sórí ẹni tí ń wẹ̀ léwẹ̀ tí wèrè ká sọ rẹ̀, bí ọba náà sùúrù sí wèrè ó di méjì o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ lọ o, kò sì sí ti níbẹ̀rẹ̀ tí èlò pẹ̀. Èyí tí mo mọ̀ nù.
Nǹkan tó kàn lọ dùn mí jù nínú gbogbo nǹkan tó wà nílẹ̀ ni pé mo rí, mo dẹ̀ ti ń fowó tán torí ibi tó ti ń ná ewé bí ìgbà téèyàn náwó ni mo ti rí. Ó dẹ̀ ti ń tẹ̀lé mi. Àfi báwọn ará àdúgbò ṣe pariwo lé mi lórí tó sọ pé ọmọ yahoo ni mí, mo fẹ́ lọ fi ṣoògùn owó ni. Mo tún jẹ́ kó yé wọn pé olólùfẹ́ mi lẹ́ni tá à ń sọ̀rọ̀ ẹ̀yìn mi.
Ti dùn mí ká nígbà tèmi náà ní fóònù ní bó pè mí tí wọ́n yọjú sí ọ. Ọmọ àwọn èèyàn ni nígbà wọn ti tó ṣe kínní irun waveform, àwọn rò pé yahoo rẹ̀ ní plus inú ni, wọn ò mọ̀ pé yahoo èké lásán ni. Bí a bá mú yàn lórí ọ̀rọ̀ ó ṣe wèrè ó ṣe wèrè nísìnyí, gbígbé yẹn ká pátá. So kíìsì rẹ̀ ni ọgbà búrẹ́dì jẹ́ lọ́wọ́ ẹ̀ torí gbogbo bó ṣe ń fíláṣì mi yìí, wọ́n lọ di tòótọ́ tó wọ́n di pé wọ́n náà mọ̀ kọ́ọ̀lù owó tí ẹ lè kọ́ọ̀lù tó bọ́ kọ́ọ̀lù bátìrì ni.
Mọ̀mọ́, ẹ má bínú o, ẹ kúnlẹ̀. Má wàá gbé àdúrà fún wọn. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó dáwọ́lé ọmọ wọn tó yá wọn. Kọ́lọ́run ó bá wa mú un lára dá. Àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olú Ọlọ́run alágbára.
Bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ìpínlẹ̀.
Bàbá mímọ́, omi ara ìjì ara ọmọ Ọlọ́run yẹ́dọ̀ yẹ wa wò sàn.
Ọlọ́run á béèrè fún ìtúsílẹ̀ láti orí ìtẹ́, ẹ bá wa tú ọmọ náà sílẹ̀.
Olúwa, ẹ fi agbára yín hàn. Tó bá jẹ́ ìmọ̀ yín ní nítòtítọ́ láti wo ìránṣẹ́ náà sàn, Olúwa, ẹ wo ìránṣẹ́ náà sàn.
Olúwa, ẹ wò sàn.
Ẹ̀yin lọ́mọ olùwòsàn yẹ wá wò sàn, ẹ jẹ́ ara omi ara ó yẹ wò sàn.
Ẹ jẹ́wọ́ agbára yín, ẹ wà pẹ̀lú rẹ̀, ẹ ṣe àánú nínú ayé rẹ̀. Olúwa wa. A wá tún lọ nínú àdúrà lẹ́ẹ̀kan sí wípé Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, nítorí pé afẹ́fẹ́ ìfẹ́ ọmọ kàngi oko lára, a pè ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí níbikíbi tọ́mọ náà wà, afẹ́ kàdúrà ọba kó lọ mú un lára dá. Ó yá àdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́,
Lẹ́ẹ̀kẹta, a lọ lẹ́lẹ́kẹta, wa sọ pé tó bá jẹ́ pé ìmọ̀ ti ẹ̀yin Ọlọ́run ni, a fẹ́ rí àpẹẹrẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìmọ̀ ti òkùnkùn tàbí ènìyàn lásán lásán ni, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a fẹ́ kó lọ jẹ́wọ́ agbára rẹ̀. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́,
Àmín. Àmín lórúkọ Jésù. Gbogbo wa yóò wá jọ ṣe oore ọ̀fẹ́ lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristi. Ó yẹ
Ẹ wá jẹ́rìí agbára, ẹ gbé aṣọ Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa wa.
Bó ni gbogbo nǹkan?
Ẹ wo sister mi, a dúpẹ́ o.
Ojú ìmọ̀ gùn rẹ̀ gẹ́gẹ́.
Ẹ bẹ̀rẹ̀ tẹ́ máa tàn yán ti yín nìyẹn.
Kan mo lọ̀rọ̀ títàn. Gbogbo owó kọ́ ló ti kó tán nù ilé. Ó sá mọ́ mú gbogbo ẹ̀, mú gbogbo ẹ̀, mú gbogbo ẹ̀ náà ni. Kò sẹ́ ní wò pé tó àwọn àbúrò náà ń bẹ lẹ́yìn rẹ̀ bí ẹ púpọ̀ nìkan náà ṣayé fún.
Sister mi, ẹ jẹ́ ń jọlá yín jàre. Bí mi bá jọlá yín, ọlá ta mo tún fẹ́ jẹ.
Ẹ ọ̀dà ẹ sá ṣe tẹ́ ṣe kẹ́ ẹ kú ńlẹ̀ ẹ wá lé ọkọ̀ gbà lọ. Bọ́nà ó sì ẹ̀ jẹ́ kí n mọ boyfriend ẹ. Ṣé kò ti yẹ kí boyfriend ẹ mọ wọnú bíbá ẹ wá? Kí n ti mọ gba díẹ̀díẹ̀ nínú owó mi tó ń ná.
Ṣé bí mo ti introduce ẹ̀ sí yín lọ́jọ́ kan?
Introduce? Ah, ṣé ojú àlá nìyẹn ṣá, kì í sojú ayé?
No, kò ń sojú àlọ́jú àlá báwo.
Ṣe introduce ẹ̀ sí mi báyìí? Ta nínú àwọn tí wọ́n máa ń wá bí? Bóyá àwọn àbúrò labour wa tí ń bẹ lókè àbẹ̀wò nù wọn.
Ẹ ti gbàgbé ọjọ́ tèmi àti ẹ̀jọ̀ wálé tí mo introduce ẹ̀ sí yín bí báyìí.
Àbí dídèrè mú ọ ni? Ọmọ tí ò lógo o. Wèrè ọmọ tí ò lógo ni ìníwọ́n sì tún tẹnu mọ́. Mo sọ pé mi ò fẹ́ rí yẹn lẹ́yìn rẹ mọ́. Ẹ̀hẹ́n, o ti yà létí lápá ọmọ.
Ìwọ àti ẹ̀ sì ń ríra yín. Ọmọ tó jẹ́ pé mo ti dá fálé lórí, mo ti lọ rèé wò lọ wò wá rèé, mo ti rán, mo ti wò ó, mo ti hàdí ẹ̀ ní Facebook. Gbogbo láìfọ̀ ẹ̀ ni mo ti rí olóṣì olófo ni. Yábà nílé aṣọ rẹ̀ ₦200 ṣòkòtò tí ń wọ̀ kò jù bá ń lọ. Sílẹ̀ yìí ni wọ́n fẹ́ fẹ́. Ẹni tí ò lè dára rẹ̀ kọ́ sí ló fẹ́ bu ẹ̀. Àbí ọmọ wo lélẹ̀?
Bẹ́ẹ̀ sister mi, ó máa tó dà náà ẹ́.
Láago mélòó kí n tiẹ̀ pẹ̀lú ọ̀ǹda kò ní da fún ìyá yọ̀ọ̀dà. Dákun, tiwa ọ̀rẹ́ ẹ̀ tó máa ń wá sọmọ olówó ni.
Rárá o, boyfriend ẹ̀ ló máa ń gbé jáde tó máa ń ra nǹkan fún un.
Ìwọ fúnra mọ̀ pé boyfriend ẹ̀ ni. Èmi fúnra mi mọ̀ pé boyfriend ẹ̀ torí mo ti lọ wò ó. Gbogbo post wọn ni mo máa rí ní Facebook. Bó ṣe máa ń lọ sí Shoprite, bó ṣe máa ń lọ sí eatery, gbogbo tó máa ṣe pátápátá ni mo máa ń rí tí mo ń follow wọn níbí báyìí. So ìwọ wá ní boyfriend tó jẹ́ pé kò yóra rẹ̀, bóyá gbogbo oúnjẹ mi tó sẹ̀ ń gbé nínú ilé gan, ó tún lọ ń gbé fóun náà. Wèrè tí ò lè dẹnu ara ẹ̀ bọ́.
Sister mi, ẹ wò ó máa tó dà. After all, mo ṣáà sì ní èyí ẹ̀ tí n sì tún máa lò ní school. Màá sì tún lọ fún service. So ìgbà tí n bá dé, máa wẹ́ lómi tó máa wà okay.
Ẹ wá gbà mí lọ́wọ́ òpònú ọmọ yìí náà. Gba á ti rọ̀ wọ́n ní èyí ẹ̀ ní school, mo tún máa lọ fún sẹ́fíìsì. Ṣé ìwọ gbàgbé ìwà àwọn àgbà ni? Tó sọ pé bá a ṣe ń kọ́ṣẹ́ la ṣe máa ń kọ́ yàrá. Dákun, ṣé owó èyí àyẹn náà nísìn, èmi náà ní kí n tún wà pẹ̀lú táwọn ọmọ mi. Wọ́n mọ sọ̀rọ̀ mẹ́rin kíkọ́ kankan pa ni. Ẹsẹ̀ ní pé bí ọlé mi.
Ẹ wò.
Àbẹ́ ìwà gbà lọ́wọ́ kòlógélé tí a yà. Ó wú wájú, ó wú lẹ́yìn, ó ṣe gbogbo ẹ̀ bọ́bọ́bọ́ sí mi lọ́rùn. Ẹ wo bó ṣe rí.
Fẹ́mi, má wò pé bóyá mo dúdú. Remember, black is beauty. Ìwà dẹ́lẹ́wọ̀ ènìyàn. Má wò pé bóyá mi pupa tó àwọn yòókù mi. But Fẹ́mi, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Compare GP mi sí tàwọn ọ̀rẹ́ mi. Fẹ́mi, I love you.
Aramide.
Yes, dear.
Láíláí, kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fẹ́ mi o. Ó mọ̀ kan, má wọ̀ má pè ẹ́ padà, jẹ́ kí n pè ẹ́ padà, ṣùgbọ́n ẹ má bínú, ọkọ yẹn wà very very important.
No problem, kò sí ṣòro.
Hey, bó ó ga o. Báwo lè ṣe wá ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ọkùnrin ẹ burú gan o.
Ní time yẹn, kò kí ń ṣe fault mi náà. Òun gangan mọ̀ pé kò sówó lọ́wọ́ mi. And more so, kò kí ń ṣe pé mo kàn déédéé abandon ẹ̀, mo sá lọ. I still have it in my mind pé mo ń padà bọ̀, and that is why I'm here. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ngbà yẹn, ká lówó wà ní àní ṣe abortion yẹn. And tí mo tún wá gbọ́ pé womb ẹ̀ bàjẹ́, ah, I have to run away because tó bá ń rí mi ní moment yẹn, ó lè pa mí. Torí kó lè bá bẹ̀bẹ̀ náà ni mo ṣe wá bẹ́yìn ọ̀rẹ́ kẹ́ bá mi bẹ̀. Mo fẹ́ kó tán, mo fẹ́ kó gbẹ́bẹ̀ mi ni, mo sì nífẹ̀ẹ́.
Ìfẹ́?
Seriously.
Ìfẹ́ lẹ́kan sọ ṣákálá bẹ́yẹn. Ẹ dákun, ṣé mi ni mo ò dáfẹ́ mọ̀ ni àbí ìfẹ́ ni ò dá mi mọ̀? Ẹ ní sùúrù ṣáà, jẹ́ kí n land. Èèyàn ṣe oyún débi pé wùn bẹ̀ damage. Ẹni Kẹ́mi lọ ọbẹ̀ ẹ jọ, ṣé tó bá gé àbúrò tiyín ni ẹni kó fẹ́ ọkùnrin bẹ́ẹ̀ mọ́ àbí ẹni kó gba ẹ̀bẹ̀?
Bọ ìyàwó mi sì ní, ó sì níbi tó kọ orúkọ mi sí nínú heart ẹ̀, kó lè gbàgbé Iyọlá just like that.
Bó níbo nìfẹ́ yẹn wà nígbà tí ẹ sá lọ tí ẹ lè dúró tì? Ẹ̀ṣẹ̀ wọn á bá èmi Kẹ́mi lọ bẹ̀bẹ̀, èmi ò ń bẹ̀bẹ̀ ìyá o, Ọlọ́run ọmọ mi.
Don't make it difficult for me, just help me beg her, please.
Ẹ but èmi ń rò kankan o, ṣé kìí ṣe pé ìṣòro kan ti ń bá yín fà á tó lé yín dọ́dọ̀ wa? Torí kinní yìí ó ń gbà fura sí o.
Mo ò ní problem kankan, ìfẹ́ ló kàn ṣì wà lọ́kàn mi, ó ń finger brain mi every night.
Kò sí wàhálà, torí ẹlẹ́ran ara lèmi náà, ojúdè ló ń rojú ṣàánú. Èmi á gbìyànjú tèmi, gbìyànjú ni mo sọ o. Tí ẹlẹ́dàá yín bá wá tì yín lẹ́yìn tí mo sọ̀rọ̀ tó dẹ̀ gbọ́ wẹ́, Ọlọ́run lè gbóhùn mi ṣàṣẹ, kò sí kọ́tọ́ náà ò lè ṣe. Àmọ́ èmi ò ṣe nǹkan ọ̀fẹ́ o, kí lèrè mi.
Lónìí tí mo wá yìí, ah, don't worry, ò ní lọ lásán, ò ní lọ lásán. Kó tó kúrò níbí báyìí sìn, ó máa fún mi l'account number. Kọ síbẹ̀.
Kò sí ló ti gbẹ̀bẹ̀ mi á bẹ̀ bọ̀, ẹ ṣàṣẹ báyìí, ṣe ti gbọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ah,
Ó yá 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 yá, ẹ máa pè fún yín.
inú mi máa dùn.
Ṣé transfer lè fẹ́ ṣàbẹ̀ o?
Oya, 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 oya.
Ẹ mò ń gbọ́ ẹ, Cynthia. Ok. O ti send ẹ, gbàgbé. Tó bá ti send, tó bá ti drop, ó máa kú. 7 days náà ni. Tí ò bá gbọ́kọ̀ ẹ̀ ló kú. Tó bá ti gbọ́kọ̀ ẹ̀, ó máa kú. Ó máa wakọ̀ pààyàn, òun náà dẹ̀ máa kú. Jápa, ó máa kú, gbàgbé. Owó ló ń mú mi ṣiṣẹ́ ọjà yìí. Ó máa kú.
Àgọ́ nílé o.
Àgbóyà.
Ẹ káàsán.
Báwo ni, arẹwà?
A dúpẹ́.
Tó ń dùn.
Ẹ wo, ajá ń yé.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá. Bàbá. Bàbá.
Kí ló dé?
Ah, tó yẹ kí n nírú yín lẹ́gbẹ̀ẹ́ kíyà máa jẹ mí. Bẹ́ẹ̀ ni. Ẹ̀gbin kan gùn mí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹ wo, èmi àti obìnrin kan, òun la jọ ń ṣe fàǹfà láàárín ara wa. Ah, ẹ kọ̀rọ̀ mi kún ni bàbá, ẹ kọ̀rọ̀ mi kún.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ó dà bàbá, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi.
Kí ló fẹ́ ká ṣe?
Mo fẹ́ kẹ́ bá mi yanjú ẹ, kẹ́ bá mi mú kúrò lọ́nà.
Kí n bá ẹ pa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ o ṣe wá máa pa wa obìnrin ẹgbẹ́ ẹ nítorí ọkùnrin? Sọkùnrin yẹn ní wọ́ọ̀tì ni.
Ah bàbá, kí lẹ̀ ń sọ yìí? Tẹ bá rí guy tá à ń sọ yìí, ó handsome, ó cute bàjẹ́, ó dẹ̀ tún rich, ó lówó lọ́wọ́ gan.
Owó yẹn lèmi fẹ́ gbọ́, kí wàá ní sí àtẹ̀mí, kí ni percentage?
Bàbá yẹn má worry because bó ṣe wà yẹn, tèmi àti báyìí fẹ́ ra tán báyìí. Ah, ó ti promise mi, kò sí nǹkan tí ò fi promise mi tán. Tó ti promise mi, ẹ̀yin ẹ fọkàn yín balẹ̀.
Wàá fún mi ní ₦1 million, má pa.
Bàbá, ibo ni kí n ti rí 1 million?
Ẹ tó o bá lè rí, lọ ta property àwọn òbí ẹ.
Ah, bàbá, property àwọn òbí mi gan tí n bá tà á kò lè kà bẹ́ẹ̀ tí n bá ti fẹ́ bọ̀bọ̀ yìí lásán. Ẹ má worry, ọ̀rọ̀ property tẹ̀ ń sọ yẹn ó kéré lẹ́gbẹ̀ẹ́ nǹkan tí máa fún yín. Daddy ẹ̀ ní company, company yẹn dẹ̀ tóbi. Òun ló dẹ̀ máa padà jẹ́ CEO company daddy ẹ̀. Tó bá ti di CEO company daddy ẹ̀, èmi ni máa di ìyàwó CEO. So kí la wá ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Owó ti dé nìyẹn. Nǹkan tó ju ₦1 million lọ ni màá fún yín.
10 million.
10 million yẹn ò tó nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ nǹkan tí máa fún yín.
O mọ orúkọ ìyá obìnrin yẹn?
Ah, mi mọ orúkọ mummy ẹ̀.
O mọ orúkọ tiẹ̀?
Àmú mo orúkọ ẹ̀ náà.
Bọ̀ o ní pìsì ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà.
O mọ WhatsApp line mi, text pìsì ẹ̀ sí mi. N tó bá dẹ̀ ní wàá drop ẹ̀, máa pa. O mọ̀ mí o, tí n bá wá bẹ́ẹ̀ pa tán tó wàá drop percentage mi, ọkàn mi ti wà lórí ₦10 million, máa pàwọ́ náà o.
Ah, ah, bàbá.
O mọ̀ mí náà, máa
Gbẹ̀dẹ̀ bá wá pa èmi náà, ẹ̀ mọ̀ pé ti pàkán náà àwọn customer yín tó mú oúnjẹ wá fún yín ni.
Customer mi máa wá gbàgbé, owó ni mò ń bá ṣe.
Bàbá.
Sá text pcs mi ó jà.
Ok, ṣé wàá lè rí customer mi tó máa dàbí tèmi ni? A ní kẹ́ fọkàn balẹ̀.
Tó pọ̀. Tó pọ̀.
Ó dà, kò sí problem, màá text ẹ̀ sí yín.
No problem.
Mo mọ̀ pé gbogbo yín lè máa wà surprise pé kí ló dé tí fi ránṣẹ́ sí yín. Ṣe rí nǹkan tó fẹ́ rí yín fún kì í ṣe nǹkan tó le lọ títí nípa ọ̀rọ̀ tiwa ni, because mo fẹ́ kẹ́ gbà mí nínú gbogbo ìṣòro tí mo dojúkọ lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ wò ó, etí mi ti kún nípa ìsọkúsọ tí gbogbo èèyàn ń sọ nílùú yìí, nítorí pé ìjọ tí tiwa máa ní problem tó ní, ọ̀dọ̀ ọmọ mi ló wà, and wọ́n believe pé bóyá èmi bàbá Fẹ́mi ni mo lọ́wọ́ nínú sickness yẹn. So tó yẹ ló jẹ́ kí n ránṣẹ́ pé ọ̀nà tá a bá máa gbà àti ibi tá a lè gbé lọ, bẹ́ẹ̀ máa ṣe bá mi rí mú nǹkan tí ṣe ránṣẹ́ sí yín nìyẹn.
Ẹ wò daddy, gbogbo nǹkan tẹ́ sọ ló yé mi. In fact, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé ó yé mi kọjá bẹ́ẹ̀.
Ah, thank you.
Torí wọ́n ti ń bọ́ àwa náà o, wọ́n ti ń pè wá lọ́rẹ̀ẹ́ wèrè. Àwa náà dẹ̀ ń try best wa. Gbogbo ibi tí wọ́n máa ń sọ fún wa pé ó ń rìn sí la máa ń wá dé ká tiẹ̀ lè rí mú. Tíbi tá a bá rí mú la máa mọ bá ṣe máa ṣètọ́jú ẹ̀. Bọ́ bẹ́ẹ̀ ṣe pè wá pé kẹ́ sọ fún wa yìí náà, ẹ máa jẹ́ káwa náà tún wá tẹra mọ́ gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe yẹn náà ni. A máa make sure pa wa, Ọlọ́run dẹ̀ máa fún wa rí.
Àmín, àmín. Ọlọ́run á fún yín ṣe.
Already daddy, àánú ò dákẹ́ àdúrà. Ojoojúmọ́ la fi ń pè pé kọ́lọ́run tiẹ̀ jọ kó gbà wá Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run máa gbà wá. Nǹkan tẹ́mi kan òpó ṣe pàtàkì ń sìn ni pé bá ṣe máa wá tá máa rí ìyẹn gangan ní kókó, a gbọ́dọ̀ rí sà.
Ẹ wò ó daddy. Àti ẹ̀ ti wà. In fact, a ti rí, but ó kù díẹ̀ ká mú báyìí. Òun ló tún bọ́ mú wa lọ́wọ́ tó sá lọ. Ẹ wò ó, lágbára Ọlọ́run, mọ̀ pé Ọlọ́run á fún wa rí. Ara tí wá dẹ̀, ara rẹ̀ á yá lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ń fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Ṣe rí èèyàn tó bá mọ ọ̀nà tá lè gbà tó máa fi rí ìwòsàn, mo ní ẹ̀bùn pàtàkì fún irú ẹni bẹ́ẹ̀. Please, please.
Okay. All right, Daddy, ẹ lọ fọkàn ara yín balẹ̀. Mi náà mọ̀ pé a máa rí mú ara ẹ̀ dẹ̀ máa yá, ó máa gbádùn. Ọlọ́run òkè ọ̀rọ̀ mi dayọ̀ máa dá sọ̀rọ̀ ẹ̀.
Àmín.
Ẹ daddy, ẹ jẹ́ ká wá tètè máa lọ sódà a máa tètè lọ wá bá ṣe máa rí.
Daddy, ẹ má worry, a máa try gbogbo best wa láti jẹ́ pé ara ti wá yá. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín, àmín. Ẹ Fẹ́mi, mo mọ̀ pé ìwọ náà kún fàdúrà.
Ẹ ká padà lọ síbi tá a ti lọ lọ́jọ́ yẹn. Ká tún lọ.
Ẹ kún fàdúrà. Ẹ Ọlọ́run á fún ní ìwòsàn lágbára Ọlọ́run. Kí ni kí n fi ṣe yín lálejò?
Inú wa wà okay.
Daddy, àwa òkè, ẹ má worry.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. La ilaha illallah. La ilaha Rasulullah. Ẹlẹ́ yà wa, ẹlẹ́ bàbá mi, ojú òní tí a. Nípa ọ̀rọ̀ tí ọmọ tẹ́ wà ń sọ, ẹ ní ó ní àágànná.
Bẹ́ẹ̀ ni àfà.
La ilaha illallah. Yọ gbádùn. Kí ló kọ rẹ̀?
Àmì tiwa ni Tiwaládé.
Tiwalade. Kí ni ó kọ màmá ẹ?
Èmi ò mọ̀.
Ọ̀rẹ́ wa lásán ni and ilé ìwé lájọ wà, a mọ orúkọ ìyá rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin, òun ó bá yín ṣiṣẹ́ lórí rẹ̀, yóò sì wá fún yín ní àbọ̀.
Ẹ má ṣe yọnu. Ìyá kan náà lọ́jọ́ ṣe gbogbo wa sílẹ̀. Òun náà ni Nana Hawa. Nana Hawa wù ńlá lò fún. Ó ti yé, ẹ má ṣe yọnu. Tiwalade Bintu Nana Hawa. Masha Allah, bukuratila. Bismillahir Rahmanir Rahim. والسواء عليها أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن به وتواجرك وما لا إله إلا الله. الله أكبر. La ilaha illallah wa rasulullah. Ya alhamdulillah, pẹ̀lú ògo tọ́lọ́ ọmọ yìí ti gbádùn. Ẹ má jẹ́ kí n sọ fún yín pé yọ gbádùn, ó ti gbádùn. Torí nínú àárọ̀fẹ́ àwọn Lárúbáwá, tá a bá ní yóò nǹkan yẹn ṣẹ̀ṣẹ̀ nu, tá a bá wá ní táò ó ti rí bẹ́ẹ̀ nu. Ẹ jọ, ẹ dákun, ǹjẹ́ ẹ lè rí aṣọ tọ́wọ̀ kan yìí?
Ó difficult sa o, because aṣọ tó wọ̀ kàn yẹn iná ló wọ̀ kúrò nílé níjọ́ tára rẹ̀ ò yá. Ẹni tẹ́ ń sì ń sọ yìí, àmọ́ kókó ibi tí ó wà gan.
Àlèmọ́dà bírù lọ́lọ́, kò sí ní tí ò lè ṣe pẹ̀lú ògo tọ́lọ́. Ńgbà tí ẹ bẹ tún yẹ padà wá báyìí, ẹ̀rín lẹ́ẹ̀tọ́rin dé yìí, ẹ wàá sọ wọn pé ah, ó ti wọlé o, àti rí ó sì ti gbádùn, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ wá wá o, ẹ má lọ jáyà rárá, torí yí pé àwọn nǹkan mi ń bẹ téèyàn ṣe tán bá wọn wá pé tẹnìkan máa sọ fún yín pé ẹ lọ ṣọ́ra o, ẹ má ti ẹrù ẹlẹ́rù, kò sí nǹkan kan, torí wípé kò sí ní tí ó dà léyìn lórí, ẹ torí tí ẹ ó lè da lè bá wa àti tìyín náà wà dà láṣẹ Ọlọ́run. Ọmọ náà ti gbádùn. Tiwalade ọmọ náà wà ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, bisimilahi rahman. Amana Rasul bima ursila ilayhi min rabbi wal mu'minuna kullu amana billahi wa malaikati wa kutubi wa rusuli la nufarriqu bayna ahadin min rusuli wa qalu samina wa atana ghufranaka rabbana wa ilaykal masir. La hawla.
Bàbá, bàbá,
Ó tiẹ̀ kágò tó fi wọlé, wọ́n wọlé awúbá wọn.
ẹ wò, ẹ má bínú.
Bí n bá kó nǹkan tójú obìnrin ò gbọ́dọ̀ rí kalẹ̀ ńkọ́.
Nǹkan tí mò ń bá bọ̀ òun ló mú mi lómi tí ò jẹ́ kí n kí yín. Ẹ má bínú.
Kí ló tó dé?
Ẹ wò bàbá, lórí ọ̀rọ̀ ìtùnú, ṣé ẹ ti dáwọ́lé?
Mo ti dáwọ́lé o, jọ́ mẹ́ta péré ló kù o tí ó fi gbariwo lé wọn gbariwo.
Ooo bàbá, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi fìtùnú lẹ̀. Ẹ má ṣe nǹkan kan sí mọ́.
Ká má ṣe mọ́.
Ẹ má ṣe mọ́.
Ayé rẹ̀ ti bàjẹ́.
Ah, bàbá, àánú ti tó.
Wá gbọ́, wá gbọ́, tí n bá dáwọ́ dúró lórí rẹ̀, yìí ní dówó padà fún ọmọ o.
Kò sí wàhálà, ẹ̀yin fi towó lẹ̀. Nǹkan tí mo bá wá ló ṣe kókó. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Lórí ọ̀rọ̀ tiwa, ẹ wo, dádì Fẹ́mi wọ́n pè wá, wọ́n ní ẹnikẹ́ni tó bá ti lè jẹ́ kí ara ìtiwa yá pé òun ló máa fẹ́ Fẹ́mi. Ẹ wo bí Fẹ́mi dẹ̀ ṣe wà yẹn, òun gangan ló má tà sí mi. Ẹ bá mi jẹ́ kí ara tiwa yá kó máa bá tiẹ̀ lọ.
Tiwa mọ̀ ní kí ni ká ṣe fún un?
Bàbá, ẹ bá mi bà ẹwà ẹ̀ jẹ́. Ṣé bí ìgbà tó fine onífẹ́mi sọ pé ló ran kankan kan mọ́ pé òun fẹ́ fẹ́. Ìgbà tẹ́wọ̀ ẹ̀ bá ti bàjẹ́, kò tiẹ̀ ní ráyè títí ẹ̀ mọ́ rárá.
Ṣé kójú rẹ̀ kàn máa somi kí kàn máa ṣẹ̀jẹ̀ ni?
Rárá, mi ì fẹ́.
Àbí ó máa ṣègbọ̀nsẹ̀ kó máa tọ̀ sára?
Mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́.
Káwá yà ń wèrè.
Ìtẹ̀sọ́ láti yẹn gangan gangan òun ni mo fẹ́. Tẹ́ bá ya wèrè tó ń rìn lọ tí mi tiẹ̀ rí mọ́, má lè ráyè fẹ́ Fẹ́mi because Fẹ́mi yẹn gangan ló wà very important sí mi.
Ọjà àárọ̀, ọjà ọ̀sán, ọjà alẹ́. Ọjà mẹ́ta lápapọ̀ sórí rẹ̀ tí wọ́n mọ̀ ná. Wọ́n nàjà àsáábó lórí ẹ̀, ọjà Àkẹsán, ọjà Ajégúnlẹ̀ nígbà kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni ìjákújá lọmọdé jáwé iná, ìfìkúfì lọmọdé fi rò. Níjọ́ táwọn pàlà bá fojú kaná lọ̀rọ̀ wọ̀nrànwọ̀nràn bá àrójú yẹn tẹyẹlé àti gé àtọ̀pẹ̀lẹ̀ tútù máa tu aṣọ ara rẹ̀ fún. Tiwa ó ti ya wèrè. Ọmọdé kékeré ọmọ ẹ̀là ó lè wọlé kálákálá etí ń bẹ lẹ́yìn ọ̀fà mọ̀jẹ̀jẹ̀ lọ.
Ẹ wo bàbá.
Kára rẹ̀ ọ̀yá.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀bá àbọ̀ lásọ.
Èwo tún ni Bọ́lá sọ?
Kọ̀bá àgbọ̀ lẹ́wù.
Èwo tún ni gbà lẹ́wọ́ ẹ̀wọ̀ nǹkan kí nǹkan tí ìbá ti bẹ̀ yọ, àní ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ, ẹ jẹ́ kára tí wá yá. Fẹ́mi gangan lèmi wà after o, Fẹ́mi gangan ni mo wà after.
Kára rẹ̀ ọ̀yá.
Ẹ jẹ́ kára ẹ̀ yá.
Gbogbo ń tó bá ti di ẹ̀yọ faramọ́ ọ̀dà. Ara rẹ̀ ọ̀yà olùṣègbè ọ̀pọ̀pá pàdé ọ̀rọ̀ mọ́lẹ̀ ń gbọ́. Ẹ má jẹ́ ń tí, ẹ má jẹ́ ń tẹ́ o. Ọ̀dúndún arọ̀ tewétewé rẹ̀dọ̀ arọ̀ tegbòtegbò látòdì ọ̀run lẹ́jẹ̀ àrọ̀ ti rọ̀ wá sóde ìsáláyé.
Ìyàwó yìí, ẹ mà gbà mí. Ẹ dákun, mo bẹ̀ yín, ẹ torí Ọlọ́run. Ìyìn tí ì rí àyípadà kankan, mo dẹ̀ ń gbà bẹ́ẹ̀ ṣe ní gbà á. Mo ń gbàdúrà, mo ń ké sọ́lọ́run. Ìtìjú ti pọ̀jù nígboro, ẹ ṣàánú mi. Ẹ bá ń ṣe kí n rọ́mọ mi, ẹ gbà mí.
Ọlọ́run olùjọ mímọ́, mọ́mọ́ dojú àdúrà tiwa.
Àmín.
Jẹ́wọ́ agbára rẹ. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ta ni mo ṣe?
Tiwa.
Ṣẹ́gun, Ṣẹ́gun, èmi ni.
Ọlọ́run ṣeun, ó ṣe rántí mi.
Mo rántí, ìwọ ni, ṣebí ìwọ ni Ṣẹ́gun ọ̀rẹ́ ọkọ mi.
Kí lórúkọ mi?
Ìmẹ́ni tí mo ṣe.
Ọlọ́run ṣeun. Ẹniọlá, how come, báwo ló ṣe?
Wọn ò rántí nọ́mbà ẹnì kankan mọ́, àmọ́ èmi rántí ọjọ́ tẹ́ sọ pé ẹ fẹ́ fẹ́yàwó. Ìdí nìyẹn tí mo fi rántí nọ́mbà yín, mo wá ní kí n pè yín tó ṣẹlẹ̀ nìyẹn.
How is well? Ah, that's nice.
Ẹ padà dúró ayé pa ní.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ah, Tiwa. Mo ọ̀rọ̀ kò sọ̀rọ̀ ẹkún mọ́ ya nujú nu nujú nu nujú nu tó kékeré.
Ok, Ṣẹ́gun, gbọ́, sọ fún mi, ta ni mo ṣe?
Everything will be alright.
Ta ló lọ sókun tí mo ní kó má dé tó fi yà mí ní wèrè?
Tiwa.
Ẹ sọ fún mi.
Tiwa, Tiwa, take it easy. Ó yí Ọlọ́run, everything yí Ọlọ́run. Mo fẹ́ kó o dẹ̀ má sunkún mọ́. Bóyá kí ni pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má bínú. Sọ̀rọ̀ mi, everything will be alright, ṣó gbọ́? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí ò yí Ọlọ́run, ṣó gbọ́?
Jìjìmìtà ha. Ìyá wa, mo rí àmì.
Ó Àmì.
Bẹ́ẹ̀ ni, mo sì rí ìmísí tó pọ̀.
Ìmísí tó pọ̀. Sára rẹ̀.
Ah, mọ́mí gbọ́dọ̀ gbọ́ ilé.
Ẹ padà lè pọ̀ ní
Ẹ mọ́mí gbọ́dọ̀ gbọ́ ilé.
ẹlẹ́pọ̀ tí ò ní jáde mọ́.
Ẹ jẹ́ ń gbé kọ́ tó wọlé. Hello.
Ẹ ló mọ́mí.
Ta ló ń sọ̀rọ̀?
Ẹ Ṣẹ́gun ni, Ṣẹ́gun ọ̀rẹ́ Fẹ́mi.
Ṣẹ́gun ọ̀rẹ́ Fẹ́mi.
Wo, pè mí padà, mo wà lọ́dọ̀ ìyàwó ìlú, tí n bá ṣe tán màá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé o ti gbọ́?
Ah, ẹ ló mọ́ mi, ọ̀rọ̀ ayọ̀ ni, ọ̀rọ̀ ayọ̀. Ah, àti rí tiwa.
Ta ló lẹ́ẹ̀rí?
Ẹ àti rí tiwa.
Orí tiwa.
Bẹ́ẹ̀ ni mà, mọ́mi, ara tiwa ti yá, ó ti gbádùn.
Ọlọ́run ó máa ṣe o. Ìyàwó ní wọ́n náà ti rí, wọ́n náà ti rí ìyàwó ní, wọ́n náà ti rí. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ṣeun. Ah, oh, next jẹ́ pé Fẹ́mi, Fẹ́mi ló kú báyìí. Ẹ ló Fẹ́mi.
Babe. Daddy, ṣé Fẹ́mi kọ́ ẹ̀ ni?
Àwọn kúkú ni. Bí ṣe rí nìyẹn. Bí ṣe rí nìyẹn.
Kí ló ṣe?
Wo má lọ lọ́rẹ́ o.
Ó ṣàdúrà ni.
No, ó kàn dédé develop mental sickness.
Ẹ́
Tó ṣàdúrà ni.
Ẹ tiwa fi sílẹ̀.
Tiwa bá
Ẹ fi sílẹ̀.
Dáadáa, jẹ́ kí n lọ. Dáadáa, jẹ́ kí n lọ. Fẹ́mi, èmi ni mo ti gbádùn. Tiwa, tiwa ni Fẹ́mi, please. Fẹ́mi, mo ti gbádùn. Fẹ́mi.
Ẹ Ṣẹ́gun.
Daddy.
Ẹ bí ṣe rí nìyẹn o.
Ó ti tó gbà wo, daddy, tí gbogbo kíni ti ṣẹlẹ̀ sá?
Ó ṣe bẹ̀rẹ̀ ni, láì kò tọ́ bí ìgbà tí ara tòun yá ni ó bọ́ sóun lára. Mi ò mọ ibi tí gbogbo kìíní ti wá.
Ẹ jẹ́ ká ṣe bó ṣe wà yìí, ẹ jẹ́ ká gbé lọ sọ́dọ̀ àwọn specialist kan bá treat ẹ̀ náà.
Mo tẹ̀ ti arrange fún yẹn. Ibẹ̀ ni mo fẹ́ lọ tẹ́ fi pè mí bẹ́ẹ̀ bọ̀ yẹn. Èso kìí sílẹ̀ máa lọ, mo ti pe àwọn tó máa wá gbé, wọ́n máa bá
Very serious. Fẹ́mi, Ṣẹ́gun wà ní Ṣẹ́gun ọ̀rẹ́ ẹ̀, Fẹ́mi, Fẹ́mi, Ṣẹ́gun.
Oh, Daddy, as in, ó jẹun.
Fi sílẹ̀.
Ah, Daddy, má jẹ́ kí n fi sílẹ̀.
It's okay, it's okay.
Inú Fẹ́mi jẹ́ ni. Jọ. Ó kì í jẹ́ kí n máa nù ẹ́ jọ. Fẹ́mi nù. Dára. Olódùmarè, ta ni mo ṣe báyìí? Nígbà tí kò wá kúrò lórí mi tó wá bọ́ sórí ọkọ mi. Fẹ́mi. Ṣé o ti kọ́ tá a máa sọ fúnra wa? Wípé àjọ máa wà títí ayé. Wọ́n tó ṣe wá ṣe nǹkan báyìí fún mi báyìí. Jọ̀nà.
Two.
Please, no, eat it.
Ah!
Please.
So well done. Well done. Well done. Eat! Eat it!
You know, anybody wájú ẹjọ́ jù.
Eat! Eat!
Ṣọmọ tó ṣẹlẹ̀.
Ọmọ yìí stubborn. Ask him to eat.
Ó kì ó máa jẹ́, ó máa jẹ́ bẹ̀ wọ́pọ̀ jẹ náà. Jọ ó máa jẹ́.
Eat!
Wọ́pọ̀ jẹ náà, bá tó ń ṣe báyìí fún mi. Jọ náà.
If you don't eat this food, I will beat you to cry.
Please.
Now eat.
Ó máa jẹ. Ṣèbí kò jẹ ni.
Eat the fruit.
Ó yá. Ẹ̀hẹ́. Ó ti jẹ. Ó yá kí náà jẹ.
Now, ask him to eat.
Fẹ́mi, ó ti jẹ, ó ti jẹ.
Ask him to eat. Crying. Yeah, stop crying. Stop crying. Stop crying. You don't need to cry. You know I love you. I only want you to eat. Mo kàn fẹ́ kó jẹun.
And I love you too. Please get well.
Jẹun.
Get well, Fẹ́mi.
Want me to eat?
Now, are you ready to eat?
Olódùmarè dákun. Wọ́n láìfẹ́ tó wà láàrin wa kó bá mi wọkọ̀ mi sàn. Mo gbé o. Mo ti kékeré wá ṣàgbákò báyìí. Àjọ. Okay, take water. Please.
Ọ̀gá, ṣe gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ látẹ̀kan, èmi náà ojú mi ò fọ́. Mo sáré tí ń ṣẹlẹ̀ yàtọ̀ wá fún yun tẹ́ ẹ̀ bá ti ní pọ̀rọ̀ mi lọ́rọ̀ mi eke ẹ̀kan sì ń wo mi báyìí ni o, ilẹ̀ lọ́jà gbé mọ́ mi o, mo lọ́jọ́ lórí gan, mo lọ́jọ́ lórí gan. Ẹ̀mí àwọn èèyàn máa ń pè mí bàbá kéke bàbá kéke. Ẹni mo fi wá wò pé kémi náà dá sí ètí ń bẹ ńlẹ̀ bẹ́ẹ̀ bá ti ní pè ní ọ̀rọ̀ òṣìṣẹ́ lásán, ordinary staff. Ọ̀gá ẹ̀dá.
Hello? Tèmiládé, inú mi dùn yìí pé mo ránṣẹ́ pé ẹ ò dẹ̀ jẹ́ mi. Torí nǹkan tí mo pè ẹ́ fún kì í ṣe nǹkan tó le. Kì í dẹ̀ ń ṣe nǹkan tó lè ṣe fún mi. Nítorí àìsàn Fẹ́mi ni. Ìwọ náà mọ̀ pé a ti gbé lọ sí different psychiatric hospital tó yé the result. So àwọn èèyàn ló wá bá mi wípé why tí mi ò try tìbílẹ̀, pé àwọn tiwantiwa náà lè tọ́jú ẹ̀. Bí ṣe move ẹ̀ kúrò ní ibi tó wà ní, mo dẹ̀ gbé lọ sọ́dọ̀ wọn níbílẹ̀. Ìgbà tí mo gbé débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ní ìtọ́jú oríṣiríṣi, but wọ́n wá ní ó ní ètùtù kan tó yẹ káwọn ṣe fún Fẹ́mi, wípé obìnrin ló dẹ̀ máa bá gbé, but obìnrin tó bá bá gbé yẹn kò ní lè bímọ nítorí pé nǹkan ilé ọmọ ẹ̀ wà lára nǹkan táwọn máa lò. Mo wá wòó pé ta ló nífẹ̀ẹ́ Fẹ́mi o, bọ́kàn mi ṣe sọ sí ẹ nìyẹn. Wò ó, kì í ṣe nǹkan tó le. Ẹ nípa tọ̀rọ̀ ọlọ́mọ bíbí yẹn, èmi máa wà lẹ́yìn ẹ̀ pátápátá. I adopt. Ìwọ àti Fẹ́mi ẹ adopt ọmọ. Tó bá bá gbé, inú ọlá náà ló máa wà. Please.
Ẹ wò, ẹ wò daddy, èmi believe pé kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe o.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ nígbàgbọ́ pé ara Fẹ́mi máa yá.
Lágbára Ọlọ́run.
Ṣé rí gbogbo ìgbìyànjú yín lórí Fẹ́mi kò ní já sásán.
Àmín, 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 àmín.
Nǹkan tẹ́ ń béèrè yìí ó le, daddy.
Kì í ṣe nǹkan tó le.
Mo ti ní fiancé tèmi. Yes, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. Àti pé etí wo ló ń bá mi gbọ́ pé mi àwa fi ilé ọmọ tèmi sílẹ̀ fún ọkùnrin míì? Ẹ wo, mi lè ṣe.
O ti ní fiancé títí ẹ.
Ẹ wo, màmá rí yín náà sà.
Bá mi kílé o, ó ti gbọ́.
Mo feel pé sister ti explain everything fún yín. Like gbogbo test tí mo run on her, mo get to find out pé 50-50 chance ní tá bá ní kí n take up D&C stuff yìí. And for me to do that, I will definitely need a guarantor, at least to my pen down nǹkan kan tá a pen signature. So it's just as simple as that. But ẹ jẹ́ kí mind yín wà at ease. It is a job that I'm going to do well. There's no problems about it.
I mean guarantor.
Yeah, sure. That is what I'm saying.
Okay.
Exactly.
So babe, no problem. Mo ti bá doctor sọ̀rọ̀ on my operation yẹn. Trust me, I'm solidly behind you. Nothing bad will happen to you. Hmm? You got me? Okay. So no problem.
Sure, you heard what he said. You are going to be perfect. You're going to be very, very okay. Just put your mind at ease, okay? No problem. So,
Doctor,
yeah.
Iyọlá ńkọ́?
Anyway, ìgbà tí mo ti disclose the issue complications tó wáyé during the operation ni mi ti rí Yọlá mọ́. In fact, mo ti try the two lines tí mo mọ̀ mọ́. It's not going through. I don't know what happened.
Iyọlá wá sí.
Mi rí Yọlá.
After all the complications, I did everything for Iyọlá. Torí Iyọlá ni mo ṣe go through gbogbo stress tí mo go through. Ẹ wá ní pé ẹ̀rí Iyọlá. Ẹ pé kó lọ. Ẹ pé kó lọ. Ẹ ní sùúrù. Kí ló dé táwọn ọkùnrin fi burú báyìí? Kí ló dé táwọn ọkùnrin fi burú báyìí? Kí ló dé tí Iyọlá máa ṣe báyìí fún mi?
Pẹ̀lú condition ẹ̀, o ní láti stress ara ẹ o.
Ṣé God.
Màá ní láti prescribe àwọn oògùn kan fún ẹ ńsìn that you have to be taking so that a lè heal up dáadáa. Ṣó yẹ that you wà tí ó ti bá ṣe kọ́ bẹ́ẹ̀ náà ni wàá ṣe lò jọ nítorí Ọlọ́run. Ó kó bá mi tán díẹ̀ ló kù o, honestly, but at the same time a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So wàá get àwọn oògùn yẹn láti lò.
Iyọlá! Iyọlá! Iyì!
Ẹ káalẹ́ sísá.
Iyọlá!
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ jọ tẹ̀lé.
Iyọlá ni ẹ mojú mi ni.
Iyọlá. Iyọlá lẹ pèlè ìfidà lálẹ́ gàràgà. Ọkùnrin mẹ́ta àtàbọ̀ nù, wọ́n ti travel látàná.
Iyọlá travel.
Bẹ́ẹ̀ ni. Ibo ló sọ pé òun? Sẹ́ẹ̀rí bí ẹ ṣe ń lọ lánàá là ń bi wọ́n pé bo náà ń lọ o. Bí olúndùn ni wọn ò dá wa lóhùn. Bí odi wọn ò dá wa lóhùn. Wọ́n sáà ní ká sáfà wọn lẹ. A ní ẹ ti ẹ̀ sọ pàtó bí tẹ́ ń lọ fún wa o. Torí téèyàn bá béèrè yín ká lè sọ bí tẹ́ ẹ bá lọ o. Kódà wọn ò sọ nǹkan kan rárá. Lónìí olónìí tá à ń wí yìí, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wá béèrè wọn tí wọn ò sì finú dúdùn lọ. Ẹ dákun, ṣé kìí ṣe pé ẹ ti wọ one chance báyìí?
Chance tí mo wọ̀ pọ̀ ojú wọn chance lọ.
Ẹ̀ẹ́n, ọkọjá one chance. Ara ń tà mọ́ ń sọ fún èèyàn obìnrin nu. Tẹ́ lòjú lágbárí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ní fi rí na. Ọ̀nkù Iyọ̀lá lásán lásán fàwọ̀ rajà lásán lásán torí ó ti pupa fine boy tó kórùn gbọ̀n àánú bíi ti àràrà. Ah, ó ṣe fún yín ṣe wá rí báyìí. Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ó di fún yín bò mí. Ọlọ́run kúkú di fún yín bò mí. Léyìí tó pòpọ̀ ẹ̀kẹ́ hùn. Kò gbé mú, kò tún dànù bẹ́ẹ̀ ni ọ̀fà lábọ́lábọ́.
Tìmọ̀, ìwọ ni mo bá wí. Ó sọ̀rọ̀ ni. Tiwa,
Sir.
lálákọ̀ọ́kọ́, mo dúpẹ́ pé mo pè ẹ́, ó dẹ̀ jẹ́ mi. Ọlọ́run ò ní dójú tì wọ́n náà. Ọlọ́run á ṣe inú iṣẹ́ ẹ. Mo mọ bó ṣe nífẹ̀ẹ́ ọmọ mi sí. And látìgbà tí ó ti ní àìsàn yìí, mo mọ bó ṣe ń sáré sókè tó ń sáré sílẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ yìí pé mo ti gbìyànjú gan-an nípa àìsàn yìí. A ti gbé lọ sí different psychiatric zone tí kò ní positive result. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí làwọn èèyàn wá bá mi.
Wípé mi ò ṣe tọwọ́ lébọ̀ kí n gbé lọ sí àwọn oníbílẹ̀. Mo dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu. Mo ti gbé Fẹ́mi kúrò ní hospital tó wà àti gbé lọ sọ́dọ̀ wọn tiwantiwa. Àwọn náà ti ń ṣiṣẹ́. Wọ́n ti sáré sọ́tún sáré sósì, wọ́n ti já ewé oríṣiríṣi tó ń jẹ́ kí n mọ̀. But wọ́n wá ní nǹkan kan ló kù wípé Fẹ́mi máa gbádùn. Wípé àwọn ní láti ṣe ètùtù kan fún un.
Ètùtù? Irú ètùtù wo nìyẹn, Daddy?
Ètùtù táwọn fẹ́ ṣe fún un wípé obìnrin ló máa gbé.
Mo ti ṣe tán.
No, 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 ṣe sùúrù.
Ṣebí fọ́kọ mi ni.
I understand you.
Má gbé e.
Jẹ́ kí n land. Wọ́n ní obìnrin tó máa gbé fún yẹn, ṣùgbọ́n kan ló wà ń bẹ̀. Ṣùgbọ́n tó ní wà ń bẹ̀ ni wọ́n ní tó bá gbé kò ní ní àǹfààní àti bímọ mọ́. Nítorí pé nǹkan lé ọmọ ẹ̀ wà nínú nǹkan táwọn máa lò fún.
Ẹ́.
Mo dẹ̀ wò ó pé ah, ta ló nífẹ̀ẹ́ Fẹ́mi? Kò sí ẹ̀rọ kan tó nífẹ̀ẹ́ jù bí òun ṣe ìwọ tiwa. Nítorí ẹ̀ ló jẹ́ kí n ránṣẹ́ pé ẹ ìrànlọ́wọ́ ẹ̀ bó ṣe máa bá wa gbé tutù wọn ni mò ń wá báyìí jọ.
Daddy, no, ẹ kàn sọ fún mi pé bóyá eré nìkan tẹ́ fẹ́ bá mi sọ pé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi kọ́ yẹn rárá rárá.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Daddy, ẹ̀ get nǹkan tí mò ń sọ, wáyé tí máa ṣe sọ pé mo fẹ́ fi lé ọmọ mi sílẹ̀ fọkọ, ṣèbọ́kọ mi nífẹ̀ẹ́ mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣèbọ́kọ mi ni, a dẹ̀ love ara wa bí.
Ẹ bọ́ tó bá mọ̀ pé o love ẹ̀, ó gbọ́dọ̀ bá wa ṣe nǹkan tá à ń sọ yìí.
Ẹ̀yẹ má ṣe yọ̀nù rárá, ṣé bó ṣe wà yẹn tó jẹ́ tó bá wọ Ọlọ́run ọba, ṣé bí mo ṣe rí mi lè dress torí ọkọ mi, mò ń lọ sórí òkè lọ gbàdúrà, mo ṣe everything, mo pé jọ̀kanjọ̀kan Ọlọ́run ọba bá mi tọ́jú ẹ̀. Ṣé tí ò bá wá gbádùn ọdún yìí, tí ò gbádùn next year, inú bó ṣe wà yẹn la máa bímọ, ìtẹ̀mí ó fi máa bímọ fọ́kọ tèmi, ẹ wá ní tèmi lọ fi sílẹ̀ kí àdádì.
Ẹ mo fẹ́ kí ọmọ mi gbádùn ni, mi ò sọ pé ẹ̀ ní fẹ́ra yín. Ẹ jọ.
Daddy, àyà ní ìpẹ́ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ daddy, aṣọ́fẹ́ ọmọ ọmọ yín ni.
Mo fẹ́ di grandpa.
Ọlọ́run lè ní pé tí n bá bí ọmọ ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ọmọ tuntun yẹn, kọ́lọ́ ní kí Fẹ́mi fi gbádùn.
Wo tó bá ṣe kò sí nǹkan tó lé ń bẹ̀, ẹ ṣe adoption.
Daddy, ẹ jẹ́ ká máa bára wa sùn bẹ́yẹn bó ṣe wà yẹn, mi ì lè fi ọmọ mi sílẹ̀ daddy, kí lẹ̀ ń sọ yìí?
Kí Fẹ́mi wà lórí àìsàn bẹ́ẹ̀.
Àìpé orí ẹ̀ yẹn kò mí ká má ṣe anything, please. Torí Ọlọ́run, daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi àtẹjọ́ máa nájọṣepọ̀ bó ṣe wà yẹn, mi ò mind.
No.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run yẹn, mo nífẹ̀ẹ́ ọkọ mi. Ẹ má kí n fi lé ọmọ mi ṣe nǹkan kan fún torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Àmọ́ máa bímọ, Ọlọ́run lè ní pé bí ọjọ́ ọmọ, àròkọ mi máa yá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi daddy, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Daddy, ẹ̀ ọ́ ní sàgbọ́n tí mo ń sọ, mi lè fi lé ọmọ mi sílẹ̀. Daddy, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí.
Allahu Akbar! Allahu Akbar!
Oh, baby, please go. Má worry, sórí gbogbo nǹkan tó ṣe fún mi yìí, Ọlọ́run kò dùn mí, Ọlọ́run. Orí pé mi ké, àti kò dùn mí, mi ó ṣe ọkọ fún mi. Please. Àti gbádùn, please.
Dad! Dad!
No, ti gbádùn Fẹ́mi. Àti Fẹ́mi.
Dad! Dad, please come, Dad!
Mama Ìdára.
Kí ló tún dé? Ẹ ti wá kí ni?
Ẹ̀yẹ̀ mo wá gbé ẹ̀kọ́ fún Fẹ́mi. Ó lè tọ́ sí mi lára. Ẹ̀yàn omi ò tiẹ̀ má ṣàṣẹ ti wà ókè. Ó ti wà ókè.
Mo kò sì dúró dè mí, mo rò pé ó ti lọ ni.
At this stage, mo gbọ́dọ̀ open up. Sórí gbogbo bá ṣe sọ pé ara Fẹ́mi ò yá, ara Fẹ́mi ò yá. Èmi àti Fẹ́mi ń play game ni.
Okay.
Oh yes, oh yes.
Daddy, ìjà yẹn kẹ́ ẹ̀ tún mọ game, ṣé game kan máa ń play ni?
Ó dàbí ẹni pé o sick. Sórí ẹ pé ṣo mọ nǹkan tó ń ṣe ṣá. Sórí tiwa gbọ́ ti tèmi jàre. Sórí ńgbà tàrí ò yá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, even go including some of your friends.
My friend.
Yes, ló ń wá láti seduce Fẹ́mi. Ó wá wòó pé kí la lè ṣe o, báwo la ṣe fẹ́ mọ ẹni tó nífẹ̀ẹ́ ọmọkùnrin. Òun gan ló bring idea yẹn la fi play game yẹn. And sincerely speaking, àtìgbà tí a ti wọnú game yìí, mo rí i pé you have genuine love fún ọmọ. So sorry for the gbogbo trauma tá a kó ẹ sí. Please, sorry. And I promise you, Fẹ́mi gan ní disappointed. Ó ti gbọ́. It's just a game. Fẹ́mi, I think I can hand over Tiwa for you.
I'm so sorry for everything. Ẹ má bínú. Mo ní kí n fi mọ èèyàn tó nífẹ̀ẹ́ mi truly ni. I'm sorry.
You know that I love him.
Padà, ó di ẹwú lọ́wọ́. Tiwa ò lè ya wèrè mọ́ torí òní tó fi rọ́pò.
Rọ́pò bíi ti báwo bàbá? Kò yé mi.
Ọjọ́ orí pẹ́, a sì èrè èèyàn gbàgbé. Níjọ́ kìíní àná tó wá tó ní àyà ń wèrè iṣẹ́ la ṣe. Nígbà tó o tún wá tó o ní ọ̀fẹ́ kọ́ gbádùn, ilé ọmọ rẹ la fi rọ́pò.
Ha! Ayé mi o! Bàbá, ilé ọmọ mi, ha! Mo ríre.
Ètò ọwá yìí ò lè ṣeé ṣe torí kò lè ya wèrè mọ́.
Bàbá, ẹ jọ̀ọ́ ṣàánú mi. Kí mo wá fẹ́ ṣe báyìí jọ torí Ọlọ́run. Ah! Ṣé á jẹ́ pé mi lè fẹ́ Fẹ́mi mọ́ nìyẹn?
Fẹ́mi yìí náà nìṣòro rẹ.
Ah! Ẹ wo ọ̀rọ̀ Fẹ́mi ni o. Kẹ́mi ṣáà ti fẹ́ Fẹ́mi ní gbogbo ìṣòro mi o.
Ẹ wá gbọ́ fara burúkú balẹ̀, o lè rí Fẹ́mi fẹ́ o. Ewé ifá láṣẹ fún ọ. Ọ lọ lò ó, ṣùgbọ́n ńgbà tó o bá ń lo ẹnìkan kan ò gbọ́dọ̀ rí ọ ńbẹ̀. Téèyàn bá rí ọ ńbẹ̀, ó léwu o.
Ṣebí kéèyàn bá ti rí mi ni, ẹ wò ó, kò sí wàhálà kankan, anybody ò lè rí mi.
Téèyàn bá ti wá rí ọ ńbẹ̀, o ti rí Fẹ́mi fẹ́.
Màmá bí màá ṣe lò ó.
Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ ẹ̀ẹ́.
Ọmọ pọ́n lorúkọ tí wọ́n ń pe epo, ọmọ dùn lorúkọ tí wọ́n ń pe iyọ̀, awọ̀lúmọ̀tẹ́ lorúkọ tí wọ́n ń pe omi. Ìwọ Fẹ́mi, tó bá ti ń fojú kan èmi Arámidé lónìí.
Arámidé, kí ni gbogbo eléyìí?
Jọ́ torí Ọlọ́run, irú rí oṣù wo ni wọ́n máa ń rìn káàkiri iná? Jọ́ torí Ọlọ́run, kí ló ń wá kiri iná?
But Arámidé, ìgbà tó dé ò pè mí, anigé mo dẹ̀ tún pe nọ́mbà ẹ ò gbé. Mo ní láti wá wú ẹ pé kí ló ṣẹlẹ̀ ni mo ṣe wá náà, ó dẹ̀ tún sọ pé kí ni mo wá ṣe. Arámidé, èmi Àlàbí mà ní.
Dúró ná, ṣé orúkọ ẹ ló fi sí ara 1,000? Kí ló mú ẹ ná? Ẹ́ Àlàbí o.
Ó bá fẹ́ dì mọ́ mi, bọ́ bó ṣe kọ́kọ́ ṣe sí mi yẹn ò wá òkè náà ẹ́ olólùfẹ́ mi ní mo ní láti wá ẹ wá, wá ń ṣe bíi pé.
Àlàbí o.
Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Arámidé, kí ló ṣe ẹ́?
A ò lè ṣe, a lè ṣe ni, a lè ṣe ni, àní a lè ṣe ni.
Ẹ́ sóò báwo? Farabalẹ̀, kí ló ṣe ẹ́? Kí ló mú ẹ? Mi màmá tó ń ṣe lè.
Mo ń lọ sóde ijó ni mo fi Ṣé ni mo.
Báwo sẹ́ni?
Arámidé, kí ló wá fún kí ló ṣe ẹ́?
Ọ̀pọ̀nù.
Kí ló sọ ọmọ yìí báyìí? Arámidé, kí ló ń ṣe ẹ́ báyìí tó ń ṣe báyìí?
Àní wá wọ sẹ́ni.
Ó dẹ̀ farabalẹ̀, kí ló wá kùn?
Wá wọ sẹ́ni.
Ok, wá jókòó, wá. Oh my God. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń tó tójú bá tó fi ṣe báyìí náà? Ẹ́ kí ló ṣẹlẹ̀? Arámidé, kí ló happen? Kí ló ń ṣe ẹ́? Kí ló. Arámidé, ó máa ti sògùn ló kí lélẹ́yìí náà. Mi ìsájẹ́ jókòó, mi ìsájẹ́. Ó tún jó, ó tún jó.
Sorry ma. My sister, ẹkún ayọ̀ ni mò ń sùn. Nítorí pé nígbà tí ìjì yẹn dé, Ọlọ́run ọba ó mú ọkàn ọkọ mi dúró ṣinṣin. Kò jẹ́ kí ìjì yẹn kó separate ìfẹ́ wa rárá. My sisters, ṣé ti gbọ́ rí wípé ẹnìkan wà tó ya wèrè rí tọkàn yẹn dẹ̀ tún dúró títún fẹ́? Àwọn àgbà máa ń pòwe kan, wọ́n máa ń ní ìwọ̀nba òun ni ọ̀rẹ́ dùn mọ́. Àìgbọ́ràn mi ló kó bá mi. Mi ò ní kẹ́ má lọ ọ̀rẹ́ o, ṣùgbọ́n tẹ́ bá ní ọ̀rẹ́, tẹ́ bá ní ọ̀rọ̀ 50 láti sọ, ẹ lọ gbẹ́ kòtò níwájú ìta ilé yín, kẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn síbẹ̀, kẹ́ bò mọ́lẹ̀. Lẹ́yìn tẹ́ bá jọ fẹ́ jẹun, ọ̀rẹ́ mi, mo fẹ́ lọ jẹun. Ó ti tán, ṣé ti gbọ́n.
Mrs. Tiwa Akorede, a dúpẹ́ púpọ̀ fún àsìkò yín tí ẹ fún wa láti là wá lóye lórí project tá a gbé wá síwájú yín titled Friendship. Ẹ ṣé púpọ̀.
Oh, madam, inú wa dùn gan-an, a dúpẹ́.
You're welcome.
And tẹ́ bá ní bínú, ẹ má gbà wá bá ṣe mọ́ ni. Ẹ mọ̀ student ni wá, ìdí nìyẹn tá a ṣe lè entertain yín jù báyìí lọ.
No, I try. Student ò kì í ṣe jù báyìí lọ.